Padà tún ládùn. Ìbànújẹ́ mi ìgbà kan, ẹ̀rín ló padà wá já sí. Ọ̀rọ̀ mi pàpà já sọpẹ́, ayé mi padà tún ládùn. Ìbànújẹ́ mi ìgbà kan, ẹ̀rín ló padà wá já sí. Ọ̀rọ̀ mi já sọpẹ́, ìwọ náà máa kọrin tiẹ̀. Ayé mi padà tún ládùn. Ẹkún ó ṣe mí ìgbà kan, ẹ̀rín ló padà wá já sí. Bẹ́ẹ̀ tí ṣe ń darapọ̀ mọ́ kọrin ìyìn sí Ọlọ́run àwọn ọlọ́run. Òun ni ọba wa o, òun ni aláàánú wa. Mọ ríra rẹ gẹ́gẹ́ bí ẹlẹ́rìí. Bó ti ẹ̀ sunkún sùn tó ti jí sunkún láàárọ̀ yìí, ṣùgbọ́n ẹ sì máa rí ara rẹ gẹ́gẹ́ bí ẹlẹ́rìí torí pé ẹ̀rí ti dé nínú ayé rẹ. Darapọ̀ mọ́ mi láti kọrin yẹn pé ìbànújẹ́ mi ìgbà kan, ẹ̀rín ló padà wá já sí. Ọ̀rọ̀ mi pàpà já sọpẹ́, ayé mi padà tún ládùn. Ìbànújẹ́ mi ìgbà kan, ẹ̀rín ló padà wá já sí. Ọ̀rọ̀ mi pàpà já sọpẹ́, ayé mi padà tún ládùn. Ìbànújẹ́ mi ìgbà kan, ẹ̀rín ló padà wá já sí. Àríjẹ àìrímu mi ìgbà kan, ẹ̀rín ló padà wá já sí. Àìbẹ́gbẹ́pé mi ìgbà kan, ẹ̀rín ló padà wá já sí. Àìrówó ná mi ìgbà kan, ẹ̀rín ló padà wá já sí. Àìrógòlò mi ìgbà kan, ẹ̀rín ló padà wá já sí. Lórúkọ Jésù, mo wí sínú ayé rẹ lónìí wípé ìbànújẹ́ rẹ ìgbà kan, ẹkún rẹ, òṣè rẹ, ìkorò rẹ láti òní lọ, láti ìṣẹ́jú yìí lọ, ó já sí ẹ̀rín, ó já sí ayọ̀ lórúkọ Jésù. Ẹ̀gàn yẹn já sí ògo, yẹ̀yẹ́ yẹn já sí ayẹyẹ fún ọ láti ìṣẹ́jú yìí lọ lórúkọ Jésù. Bó ti kọrin yẹn pẹ̀lú ìgbàgbọ́, tó ṣe fi ìgbàgbọ́ darapọ̀ mọ́ mi nínú orin yẹn, bẹ́ẹ̀ náà ni yóò ṣe rí nínú ayé rẹ lórúkọ Jésù. Ọba àwọn ọba, gbé ọ ga torí pé wọ́n ni Ọlọ́run. Ọba tí ń jẹ́ èmi ni àtìlẹ́yìn wa ní gbogbo ìgbà. Ìwọ ló fi wá sílẹ̀, ìwọ ló kọ̀ wá, ìwọ ló ta wá nù ní gbogbo ìrìn àjò, ìwọ ló ń dúró tì wá. Olúwa, gbọ́ ọpẹ́ wa. Ẹ̀mí mọ́ gba ẹ̀yìn wa. Ǹjẹ́ ní wákàtí àti ọ̀wẹ́, a tún ti dé gẹ́gẹ́ bí ìṣesí wa. Gbogbo bí a ti ṣẹ̀ sí ọ tó lè mú ká má rí ọ bó ti yẹ ká ṣe rí ọ, lórúkọ Jésù, Olúwa fi àánú dáríjì. Ẹ̀mí mọ́ fi àánú dáríjì. Ó dọwọ́ rẹ lónìí lórúkọ Jésù, ó yá bá wa sọ̀rọ̀. Ní ọ̀nà àrà lọ́nà ìyanu, Olúwa bá wa sọ̀rọ̀. Jẹ́rìí ara rẹ nínú ayé wa. Ògo ni fún orúkọ rẹ. Jésù Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Mo kí wa pé a kú ojúmọ́ òní. Ojúmọ́ òní, ojúmọ́ ayọ̀ ni fún èmi àti yín lórúkọ Jésù. A tún ti bọ́ sí ọ̀sẹ̀ tuntun nìyẹn. Ọ̀sẹ̀ yìí yóò pé yín. Gbogbo ìrìn àjò ọ̀sẹ̀ yìí lórúkọ Jésù, ire ni yóò já sí fún yín lórúkọ Jésù. Bí ó ti ṣe máa rìn láti ìbẹ̀rẹ̀ títí dé òpin nínú ọ̀sẹ̀ yìí, ayé yín á kún fún ẹ̀rí. Májẹ̀mú Ọlọ́run fún ayé yín yóò bọ́ sí, yóò wá sí ìmúṣẹ lórúkọ Jésù. Hallelujah. Ti dára fún èmi àti yín lórúkọ Jésù. Mo kí gbogbo ẹ̀yin ènìyàn mi tí ẹ ò lè ṣe kẹ́ má darapọ̀ mọ́ mi lórí ètò. Ẹ ṣé púpọ̀. Benedict, you're welcome. Huawei, you're welcome. Okay, Awa, you're welcome. Ogunlade Kunle, you're welcome. Thank you so much. Asabiade, thanks so much. Thanks for joining. God bless you. God bless you. Jana, you're welcome. God bless you. Opiro, you're welcome. God bless you. Adédòkun, ẹ ṣé púpọ̀ tẹ́ darapọ̀. Kuti Pai, you're welcome. Thanks for joining. God bless you in Jesus' name. Princess Kike, ẹ ṣé púpọ̀. Princess Kike Lomi, thanks so much. Thanks for the follow and the likes. God bless you. God bless you. God bless you. God bless you. Joa, you're welcome. Thanks so much. God bless you all in Jesus' name. Hallelujah. It is well with me and you in Jesus' name. Ọ̀sẹ̀ yìí, mo wí lẹ́ẹ̀kan sí pé ọ̀sẹ̀ ayọ̀ ni. Tá a bá gbàgbé ní ìrìn àjò wa fún bí ọ̀sẹ̀ 3 báyìí, Olúwa bá wa sọ̀rọ̀ lórí nǹkan kan, ìpè ta ló fi Jésù pè? Ta ni Jésù nínú ayé rẹ? Ṣé Krìstẹ́nì àfẹnujẹ́ ni ọ́ àbí Krìstẹ́nì àfọkànjẹ́? Ṣé a rí ìwà Jésù lára rẹ? Ṣé a lè pè ọ́ ní Krìstẹ́nì tòótọ́? Visco, thanks for joining. God bless you. You're welcome. Ṣé a lè rí ìwà Jésù lára rẹ? Ṣé a lè pè ọ́ lọ́mọlẹ́yìn Jésù ní tòótọ́? Ta ni Jésù sí ọ? Àwọn ọmọ ẹ̀yìn àti Jésù, wọ́n jọ wà níbì kan. Jésù bi wọ́n léèrè pé kí làwọn ènìyàn ń sọ nípa mi? Fẹ́ràn mi, you're welcome. Thanks for joining. Kí ni ẹ̀yin náà sọ nípa mi? Wọ́n bá béèrè mi lọ́wọ́ yín, kí lẹ lè wí? Kí ni ẹ̀rí yín nípa mi? Wọ́n sọ nǹkan táwọn ènìyàn sọ nípa Jésù. Wọ́n sì sọ ẹ̀rí wọn nípa Jésù. Nínú àwọn ọmọ ẹ̀yìn 12, ẹnìkan ṣoṣo ló lè dáhùn rẹ̀, torí pé ẹni yẹn nìkan ṣoṣo ló fi gbogbo ọkàn àti gbogbo ara tó fi tẹ̀lé Jésù. Ta ni Jésù nínú ayé tìrẹ náà? A fi hàn wá pé Jésù ní ọ̀rọ̀ àtètèkọ́ṣe, Jésù ní ìyè, Jésù ní ọmọ Ọlọ́run ọ̀gá ògo, Jésù ní ìmọ́lẹ̀, nípasẹ̀ rẹ̀ la dá ohun gbogbo, Jésù ní agbára Ọlọ́run, Jésù ní ọgbọ́n Ọlọ́run, àhá, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Yóò dára fún wa lórúkọ Jésù. Jésù ní olùwòsàn, ẹ̀hẹ́n, Jésù ní ọ̀nà sí ọ̀dọ̀ Bàbá. Òun ní òtítọ́, òun ní òdodo, òun ní ìyè. Ẹ̀mí mímọ́ ṣí wa níyè. Gbogbo ohun tá a mọ̀ nípa Jésù, gbogbo tá a ò lè rántí nípa rẹ̀, ó ṣí wa níyè láti rántí. Mo gbàdúrà fún yín lónìí lórúkọ Jésù, ìyè yín kó ṣí. Samson Samuel, you're welcome. Thanks for joining. God bless you. Just Adams, Adams Bukola, you're welcome. God bless you. Jockey Fabrics, you're welcome. Thanks so much. God bless you. God bless you. God bless you. Thanks for joining. You are blessed in Jesus' name. Aha, ó ṣì wá níyè láti mọ ẹni tí Jésù ṣe. Ní àná, a gbọ́ wípé Jésù jẹ́ ọmọ Ọlọ́run ọ̀gá ògo jùlọ. Ó sì fìdí ẹ̀ múlẹ̀ nínú ìwé John orí 3 ẹsẹ̀ 16 pé nítorí Ọlọ́run fẹ́ aráyé tó bẹ́ẹ̀ gẹ́ tó fi ọmọ bíbí rẹ̀ kan ṣoṣo fún wa pé ẹnikẹ́ni tó bá gbà á gbọ́ kó má bàa ṣègbé, ṣùgbọ́n kó lè ní ìyè àìnípẹ̀kun. Ṣé wọ́n gbọ́ ọmọ bíbí rẹ̀ kan ṣoṣo gbọ́? Benjamin, thanks for joining. It's Mama Sky, you're welcome. Thanks for joining. God bless you in Jesus' name. Ẹ ṣó o gbà á gbọ́? Torí ẹni tó bá gba ọmọ yẹn nìkan ṣoṣo gbọ́ ló lè ní ìyè àìnípẹ̀kun. You want everlasting life, you need Jesus in your life. Torí pé òun nìkan ṣoṣo lọmọ ọ̀gá ògo, òun lọ́lọ́run rán wá sí ayé láti fi ṣe ètùtù fún ẹ̀ṣẹ̀ èmi àti ẹ̀yin, láti jẹ́ kí a ní ìyè àìnípẹ̀kun. It's now left for me, it's now left for you to choose nínú ìyè àìnípẹ̀kun àti ikú ayérayé àti ìyè àìnípẹ̀kun. Èmi mú ìyè lórúkọ Jésù, ìwọ náà kọ́? Ẹni tó bá ti mú ìyè, ó gbọ́dọ̀ mọ Jésù gẹ́gẹ́ bí Olúwa àti olùgbàlà rẹ̀. Yóò dára fún wa lórúkọ Jésù. Ó ní ọ̀sẹ̀ yìí, ohun tí Ọlọ́run ní láti bá wa sọ ni pé agbára ọ̀rọ̀. Hallelujah. Àwọn ọ̀rọ̀ tá à ń sọ jáde, a kàn máa sọ pé, "Ah, ọ̀rọ̀ lásán ni, ọ̀rọ̀ lásán ni, ọ̀rọ̀ lásán ni." Ọ̀rọ̀ ju lásán lọ. Ọ̀rọ̀ ní agbára. Ọ̀rọ̀ ní ẹ̀mí. Ọ̀rọ̀ kì í kú. Hallelujah. Ọ̀rọ̀ kì í ṣe kíni, kì í kú. Àwọn tí ègún bá jà lónìí, ọ̀rọ̀ náà sọ sí ayé wọn. Àwọn tí wọ́n rí ìbùkún gbà lónìí, ọ̀rọ̀ ni wọ́n sọ sí ayé wọn. Nígbà tá a bá sọ̀rọ̀, tá a bá ní ọ̀rọ̀ lásán, a ti gbàgbé kí lọ́lọ́run fi dá ayé, kí ló fi mú ìmọ́lẹ̀ jáde, kí ló fi pààlà láàárín omi sí omi, tó ní káwọn omi kan máa ṣọ̀hún, káwọn kan máa ṣe lẹ́lẹ̀, kí ló fi wó omi jọpọ̀? Ṣe bí ọ̀rọ̀ ni. Ká lè mọ̀ wípé ọ̀rọ̀ ní agbára. Ọ̀rọ̀ tó ti sọ láti ìgbà yẹn wá. Alájà, you're welcome. Thanks for joining. Evangelist Faith, you're welcome. Tó ti sọ láti ìgbà yẹn wá, ọ̀rọ̀ yẹn ó sì farahàn títí dòní. Ni omi tó wà lọ́run kò bínú ya lulẹ̀ rí o. Hallelujah. Ìmọ́lẹ̀ ojú òfurufú, oòrùn, àsìkò tán ní kó máa jáde ní jáde, ọ̀rọ̀ ló fi mú sọ bẹ́ẹ̀. Òṣùpá, àsìkò tó ní kó máa jáde ló ń jáde, ọ̀rọ̀ mọ̀ ló sọ. Ìràwọ̀ tó wà lójú ọ̀run, ọ̀rọ̀ ni bàbá sọ. Kálukú sì ń ṣiṣẹ́ ẹ̀ tí dòní. Agbára ọ̀rọ̀, ọ̀rọ̀ ní agbára. Wọ́n kọ́ wa lórin ìkànnì kékeré pé ṣọ́ra fóun tó fi ẹnu rẹ sọ, ṣọ́ra fóun tó fi ẹnu rẹ sọ. Bàbá kan ń bẹ lókè, ó ń wo ọ́ bó ti ṣe, ṣọ́ra fóun tó fi ẹnu rẹ sọ. Tá bá lọ wo ìwé Genesis, Genesis orí 1, jẹ́ ká kà á láti ẹsẹ̀ 1.
Nígbà tí Ọlọ́run dá ayé àti ọ̀run tán, máa gbọ́, ó ní ayé sì wà ní jújù, ó sì ṣófo, kùnkùn sì wà lójú ibú, ẹ̀mí Ọlọ́run sì ń rábàbà lórí igi. Aha, verse 3 yẹn mo fẹ́ ká wò, torí text wa la máa mú nínú Genesis chapter 1 yẹn, verse 3, verse 3 to verse 8. A rí i pé Ọlọ́run sì wí pé, Ọlọ́run sì wí pé. Waheed, you're welcome, thanks for joining. Ọlọ́run sì wí pé, kí ló fi wí pé? Lọ́lì, you're welcome. Kí ló fi wí pé? Ọ̀rọ̀ ni. Ọlọ́run wí pé, Ọlọ́run wí pé, Ọlọ́run wí pé, Ọlọ́run wí pé, ọ̀rọ̀ àbí tó máa ní lágbájá wí pé, kí ló fi wí pé? Ọ̀rọ̀ ni, ọ̀rọ̀ ló sọ. Ó wí pé, mo gbọ́ o. Ọlọ́run sì wí pé, verse 3, Genesis chapter 1 verse 3, Ọlọ́run sì wí pé kí ìmọ́lẹ̀ kí ó wà, ìmọ́lẹ̀ sì wà. Ìmọ́lẹ̀ ọ̀hún ló wà títí dòní. Hallelujah. Ìmọ́lẹ̀ nísìnyí, òòrùn ti yọ ní Nàìjíríà wa bí, òòrùn ti jáde, ojúmọ́ ti mọ́, ìmọ́lẹ̀ ti dé. Ọ̀rọ̀ àtètèkọ́ṣe tó yẹ́nyẹn, you are welcome, thanks for joining, God bless you. Bẹ́ẹ̀ ni, ọ̀rọ̀ àtètèkọ́ṣe sì ń ṣiṣẹ́ dìsín. Kí là ń sọ wípé ọ̀rọ̀ kì í kú, ọ̀rọ̀ kì í ṣe lásán. Ohun gbogbo tá a bá ti sọ jáde lẹ́nu, ó ní agbára, ìyè wà nínú rẹ̀. Torí ẹ̀ la fi gbọ́dọ̀ mọ́ ọ ṣọ́ra irú ọ̀rọ̀ tá a ó mọ sọ. Ọlọ́run sì wí pé kí ìmọ́lẹ̀ kí ó wà, ìmọ́lẹ̀ sì wà. Tún gbọ́ o, verse 6. Ọlọ́run sì wí pé kí òfurufú kí ó wà ní agbede méjì omi, kí ó sì ya omi kúrò láàárín omi. Òun náà sì rí bẹ́ẹ̀. Tún mọ gbọ́ o, mọ gbọ́. Tún lọ verse 9. Ó ní Ọlọ́run sì wí pé kí omi abẹ́ ọ̀run kí ó wọ́jọ pọ̀ sí ibì kan, kí ìyàngbẹ ilẹ̀ kí ó sì hàn, ó sì rí bẹ́ẹ̀. Kí ló fi ń sọ? Ọ̀rọ̀. Ohun tí Ọlọ́run fẹ́ bá wa rìnrìn àjò lọ́sẹ̀ ni agbára tó wà nínú ọ̀rọ̀. Ọ̀rọ̀ ní agbára. Kó o tó sọ nǹkan kan jáde, jọ̀wọ́ kọ́kọ́ rò ó lẹ́ẹ̀mejì, torí pé kò sóhun tó sọ jáde tí ò ní agbára o. Kò sóhun tó sọ jáde tí ò ní ṣẹ o. Hallelujah. Adija Sakinwale, thanks for joining, God bless you. Kò sí ohun tó sọ jáde tí ò ní ṣẹ fún ọ̀rọ̀ ẹnu rẹ. Tún rò lẹ́ẹ̀kejì, tó bá rò níwájú, kó o rò lẹ́yìn kó o tó sọ síta. Ṣé ọ̀rọ̀ yìí, ṣé tí mo bá sọ, ṣé tí àlọ́ bá lọ, ṣé ààbò ní bọ̀ wá bá mi? Ṣé tí àlọ́ bá lọ, ṣé ààbò ní bọ̀ wá bá àwọn ọmọ mi? Ìyá Ìgbò, thanks for joining, God bless you. Faith Ojo, thanks for joining. Ṣé tí àlọ́ bá lọ, ṣé ààbò ní bọ̀ wá bá mi? Hallelujah. Mo lè wí, mo lè sọ, èmi ò ní rí kí n mọ́ sọ. Ṣọ́ra, ọ̀rọ̀ inú ló ti ń jáde, ahọ́n sì ló ń gbé síta. Hallelujah. Ahọ́n ní agbára nínú ìrìn àjò ọ̀rọ̀. Láìsí ahọ́n, èèyàn ò lè sọ̀rọ̀, but there are other means tíyẹn fi lè communicate, ṣùgbọ́n ahọ́n ó ní nǹkan kan tó ń ṣe nínú ayé ẹ̀dá, nínú ìrìn àjò ọ̀rọ̀. Lórúkọ Jésù, gbogbo bí èmi rẹ ti fi ọ̀rọ̀ dera wa, ẹ̀mí mọ́ kó lọ síbẹ̀, kó lọ tú wa sílẹ̀. Mo wí lẹ́ẹ̀kan sí, gbogbo bí o ti fọ̀rọ̀ dera rẹ, lórúkọ Jésù, ẹ̀mí mọ́ kó tú ọ sílẹ̀. Ọ̀rọ̀ àtètèkọ́ṣe kó tú ọ sílẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ ti fi ọ̀rọ̀ dera rẹ̀, ọ̀pọ̀lọpọ̀ ti fi ọ̀rọ̀ fira rẹ̀ sínú ogun ní ọ̀nà kan tàbí ní ọ̀nà mìíràn. Princess, you're welcome. Morufat, you're welcome. Lórúkọ Jésù, mo tún wí lẹ́ẹ̀kan sí, gbogbo bí o ti fọ̀rọ̀ dera rẹ̀, ẹ̀mí mọ́ kó lọ fi ọ̀rọ̀ tú ọ sílẹ̀. Ọ̀rọ̀ àtètèkọ́ṣe tó dá ohun gbogbo dáradára, lórúkọ Jésù, kó tú ọ sílẹ̀. Jésù Kristi tí ń ṣe ọ̀rọ̀ àtètèkọ́ṣe kó tú ọ sílẹ̀. Agbára ọ̀rọ̀. Ọ̀rọ̀ jẹ́ ìró tí a sọ jáde láti inú ọkàn wá pẹ̀lú ahọ́n wa. Inú ọkàn wa, a kì í dédé sọ̀rọ̀ láì ṣe pé bóyá ó wá láti inú. Torí ẹ̀ náà fún máa rò ó lẹ́ẹ̀mejì kó o tó sọ, torí tó bá ti sọ tán, ó ti di ìyè. Tó bá ti sọ tán, ó ti di agbára. Tó bá ti sọ tán, kò ṣeé pamọ́. Ọ̀rọ̀ kì í kú. Òun ló fà á tó ṣe pé àwọn ègún ìgbàanì ṣì ń farahàn tá ò mọbi tó ti wá. Òun ló fà á tó ṣe pé àwọn ọ̀rọ̀ òdì ìgbàanì ṣì ń farahàn tá ò mọwọ́, tá ò mẹsẹ̀, torí pé ọ̀rọ̀ ò kì í kú ni, ìyè ni ọ̀rọ̀. Kí ìwọ náà tó wá sọ̀rọ̀ báyìí, kọ́kọ́ rò wípé ìmọ̀ kú, ọ̀rọ̀ yìí ò mọ̀ ní kú. Àwọn tó sọ̀rọ̀ ìgbàanì tó di ègún, wọ́n ti kú.
Wọ́n ti bá tiwọn lọ, ṣùgbọ́n ọ̀rọ̀ yẹn sì yè títí dìsìn. Àwọn tó sọ̀rọ̀ ní ìgbàanì tó di àdúrà, tó di ìbùkún, tó di ire, àwọn ti kú, wọ́n ti sọ̀rọ̀ ọ̀lẹ̀. Ọ̀rọ̀ yẹn ti jáde láti ẹnu wọn, ọ̀rọ̀ yẹn sì ṣiṣẹ́ títí di òní. Ibi tí wọn náà ti wá sọ̀rọ̀ tó ti fọ̀rọ̀ dira rẹ pé èmi lágbájá ọmọ lágbájá, máa jẹ́wọ́ fún wọn pé èmi ni. Who are you? You be nothing o. Na God in your life. Tọ́lọ́run bá fi ayé ẹ̀ sílẹ̀ lónìí, kò sí ní tó lè ṣe sí i. Alájà, thanks for joining, you're welcome. Kò sí ní tó lè ṣe sí i. Bẹ́lẹ́mi bá dé tó bá ní ṣíwọ́ iṣẹ́ lónìí, kò sí ní tó lè ṣe sí i. Lórúkọ Jésù, èmi àti ẹ á jọ dàgbà, a ó jọ dógbó, a ó jọ gbélé ayé ṣoríire. Ọ̀rọ̀ ahọ́n, ó ń rán ọ̀rọ̀ lọ́wọ́ láti jáde. Kó tó wá fi ahọ́n rẹ sí ẹnu iṣẹ́, kó tó jẹ́ kí ahọ́n rẹ ṣiṣẹ́, rò ó dáadáa kó tó sọ síta. A lè fi ọ̀rọ̀ tún ayé ẹni ṣe. Tó máa fẹ́ tún ayé èèyàn ṣe, nípa ọ̀rọ̀ náà ni. Wọ́n máa fẹ́ ba ayé èèyàn jẹ́, nípa ọ̀rọ̀ náà ni. Tó máa fẹ́ da ọ̀nà èèyàn rú, nípa ọ̀rọ̀ ni. Tó máa fẹ́ tún ọ̀nà ènìyàn ṣe, nípa ọ̀rọ̀ ni. Kó tó put something into action, wàá kọ́ sọ jáde, "Ah, mo fẹ́ kọ́ ilé." Hallelujah. Kó tó ṣe kí ni? Kó tó mọ ọkọ̀. "Ah, mo fẹ́ ra ọkọ̀." O ti kọ́kọ́ sọ̀rọ̀ ẹ jáde. Kó tó ṣe kí ni? Kó tó mọ ra ọkọ̀. "Ah, mo fẹ́ gbéyàwó." Kó tó gbéyàwó, wàá ti kọ́kọ́ sọ jáde ohun tí mo fẹ́ ṣe ni. Wàá ti wí. Gẹ́gẹ́ bí Ọlọ́run ti wí nínú ìwé Genesis orí 1, ó wí pé kí ìmọ́lẹ̀ ó wà. Ó wí pé kí omi pínyà kúrò lára omi. Ó wí pé, ìwọ náà wí pé, kí ni nǹkan tó ń wí pé? Bó nìkan tó ń wí pé ṣe ń farahàn nínú ayé rẹ? Ṣé ó ń farahàn ní ire ni àbó ń farahàn ní ibi? Gbogbo ibi tí a ti wí pé tó wá ń farahàn ní ibi tí ò nínú ayé mi àti ẹ lónìí, lórúkọ Jésù, àánú kó fọhùn níbẹ̀. Gbogbo ibi tí o ti fọ̀rọ̀ dera rẹ, tí ọ̀rọ̀ ti di pàṣán nínú ayé rẹ, èyí tí ọ̀tá fi wá ń fi ọ̀rọ̀ yẹn darí ayé rẹ, tí wọ́n fi ọ̀rọ̀ yẹn dá ọ dúró lónìí, lórúkọ Jésù, àánú kó fọhùn níbẹ̀. Ọ̀rọ̀ orí igi àgbélébùú kó tú ọ sílẹ̀. Ọ̀rọ̀ àtètèkọ́ṣe kó tú ọ sílẹ̀. Ó ti rí bẹ́ẹ̀, kò yí padà. Jésù Olúwa wa. Hallelujah. Agbára ọ̀rọ̀ òní tíìmù wa fún ọ̀sẹ̀ yìí. Agbára ọ̀rọ̀. Ọ̀rọ̀ kì í kú, ọ̀rọ̀ máa ń yè ni. Ọ̀rọ̀ tọ́lọ́run ti sọ láti ìkọ́ṣe ó sì wà títí dìsìn. Ọ̀rọ̀ tí wọn náà bá ti sọ dìgbà táyé bá parẹ́. Torí ẹ̀ ni pé ṣọ́ra fún ọ̀rọ̀. Yóò dára fún wa lórúkọ Jésù. Oríṣiríṣi ọ̀nà la ti ń gbà lo ọ̀rọ̀. Oríṣiríṣi ọ̀nà. À ń lo ọ̀rọ̀ láti fi yìn, fún ìyìn. Bọ́ọ̀bà kọrin, ebi ọ̀rọ̀ náà ni. Bọ́ọ̀bà sì yìnyàn, ebi ọ̀rọ̀ náà ni. Hallelujah. Bá mi ká lọ sínú ìwé Second Chronicles, Second Chronicles chapter 20. Ó sọ̀rọ̀ nípa ọba kan tí à ń pè ní Josaphat. Hallelujah. Kọ́kọ́rọ́ ọ̀rọ̀, bó o bá ṣe mọ ọ̀rọ̀ lò ni wàá ṣe gbádùn ọ̀rọ̀. Má lo ọ̀rọ̀ fún ibi kí ibi má bàa bá ọ. Máa lo ọ̀rọ̀ ní ọ̀nà tó dáa kí ire kó lè jẹ́ ti tìẹ. Lórúkọ Jésù, ire yóò jẹ́ tèmi àti ẹ. Josafati ọba, ó jẹ́ ọmọ kékeré. Orílẹ̀-èdè mẹ́ta dìde ogun sí. Kékeré ni wọ́n. Ìran Júdà, ẹ̀yà méjì péré ló jọba lé lórí. Àwọn ẹ̀yà 10 tó kù wà níbì kan. Ẹ̀yà méjì péré ló jọba lé lórí. Ẹ̀yà méjì, just two tribe. Ká ní gbogbo orílẹ̀-èdè wa ní Nàìjíríà báyìí sìn, kó ṣe pé ẹ̀yà méjì, ká ní pé bóyá ẹ̀yà Yorùbá àti bóyá ẹ̀yà àwọn Tápà nìkan lẹ́nìkan jọba lé lórí, kí àwọn orílẹ̀-èdè mẹ́ta wá dìde ogun, kan ní kó bọ́ta, bó ló ṣe fẹ́ bọ́ta? Èyí ló ṣẹlẹ̀ sí Josaphat. Josaphat wá wí pé ogun tó dìde sí mi yìí, ó kọjá agbára mi, ó kọjá ọgbọ́n mi. Bí n bá tiẹ̀ dá gbogbo àwọn ọmọ ogun mi síta, agbára wọn ò lè kà. Hallelujah. Kí ló ṣẹlẹ̀? Agbára wọn ò lè ka. Ó wí pé ta ló lè bá òun ja ìjà yìí? Ta ló lè mú káwọn borí? Ó rántí bàbá ayérayé. Bá mi ká lọ sínú ibẹ̀.
Second Chronicles chapter 20. Ó ní ó sì ṣe lẹ́yìn èyí ní àwọn ọmọ Moabu àti àwọn ọmọ Ammoni àti nínú àwọn ọmọ Édómù, àwọn mẹ́tẹ̀ẹ̀ta tán dìde sí nìyẹn pẹ̀lú wọn, gbé ogun tọ̀ Jósáfátì wá. Nígbà náà ni àwọn kan wá, wọ́n sì wí fún Jósáfátì pé, ọ̀pọ̀lọpọ̀ ènìyàn ń bọ̀ wá bá ọ láti apá kejì òkun, láti Syria, sì kíyèsí, wọ́n wà ní Hasason Tamari, tí ń ṣe Engedi. Jósáfátì sì bẹ̀rù, ó sì fi ara rẹ̀ sí àti wá Olúwa, ó sì kéde àwẹ̀ já gbogbo Júdà. Júdà sì kó ara wọn jọ láti wá ìrànlọ́wọ́ lọ́wọ́ Olúwa. Pẹ̀lúpẹ̀lú wọ́n wá láti inú gbogbo ìlú Júdà láti wá Olúwa. Jósáfátì sì dúró nínú àpéjọ ènìyàn Júdà àti Jerúsálẹ́mù ní ilẹ̀ Olúwa níwájú àgbàlá tuntun. Ó sì wí pé, Olúwa Ọlọ́run àwọn bàbá wa. Kí ló fi wọlé yẹn? Ìyìn. Olúwa Ọlọ́run àwọn bàbá wa. Ó lu ọ̀rọ̀ fún ìyìn, ó fi pe bàbá sójú iṣẹ́. Hallelujah. Ìwọ náà lu ọ̀rọ̀ fún ìyìn lónìí, kò fi pe Ọlọ́run sójú iṣẹ́ nínú ayé rẹ̀, torí pé ogun tó dìde sí ọ ó ju agbára rẹ lọ. Ó ti gbààwẹ̀, àwẹ̀ ò ká. Ó ti torí òkè kan bọ́ sórí òkè míì, kòkó ká. Oríṣiríṣi ìrìn àjò ló ti rìn, ṣùgbọ́n kò bọ́ sí i. Pè é sójú iṣẹ́ nínú ìyìn. Jòsáfátì rán an létí àwọn iṣẹ́ rẹ̀, ó yìn ín ní ti àwọn tó ti ṣe sẹ́yìn pé ìwọ ni Olúwa Ọlọ́run àwọn bàbá wa. Ìwọ kọ́ a ní Ọlọ́run ní ọ̀run? Ìwọ kọ́ a ń ṣàkóso lórí gbogbo ìjọba àwọn orílẹ̀-èdè? Lọ́wọ́ rẹ kí agbára àti ipá wà tí ẹnikẹ́ni kò sí tí ó lè kó lójú. Hallelujah. Ẹni tó ní gbogbo ipá àti agbára lọ́dọ̀ tí ẹnikẹ́ni kò lè kó lójú. Fi ìyìn yẹn fi gbé e ga wípé Olúwa, ìwọ ló ní gbogbo ipá àti agbára lọ́dọ̀ tí ẹnikẹ́ni kò lè kó lójú. Ọlọ́run, gbogbo ipá àti agbára tó dìde ogun sí mi, ó jù wọ́n lọ. Olúwa, bọ́ sójú iṣẹ́ lórí ọ̀rọ̀ mi. Jósáfátì fi ọgbọ́n sí i, ó fi ọ̀rọ̀, ó fi yìn ín. Ó ní ìwọ kọ́ Ọlọ́run wa tí ó ti lé àwọn ará ilẹ̀ yìí jáde níwájú Ísírẹ́lì ènìyàn rẹ̀, tí ó sì fi fún irú ọmọ Ábúráhámù ọ̀rẹ́ rẹ̀ láéláé. Wọ́n sì ń gbé inú rẹ̀, wọ́n sì kọ́ ibi mímọ́ fún ọ nínú rẹ̀ fún orúkọ rẹ̀ pé bí ibi bá dé sí wa, bí idà, ìjìyà tàbí àjàkálẹ̀ ààrùn tàbí ìyàn, bí àwa bá dúró níwájú ilé yìí àti níwájú rẹ, nítorí orúkọ rẹ wà ní ilé yìí, bí a bá ké pè ọ́ nínú wàhálà wa, nígbà náà ni ìwọ ó gbọ́, ìwọ ó sì ṣe ìrànlọ́wọ́ wa. Hallelujah. Ní inú ìyìn. Kenny Brown, you're welcome. Thanks for joining. Dada Dúpẹ́, you're welcome. Ní inú ìyìn, ó yìn Ọlọ́run àwọn bàbá wa. Àwọn tó wà lórí ilẹ̀ níjọ́sí, ìwọ ló lé wọn kúrò tó fi fún àwọn bàbá wa ní ìní. Ìwọ ni Ọlọ́run, ìwọ ni Ọlọ́run. Kò sí agbára àti ipá tó dàbí ipá àti agbára rẹ. Ìyẹn ni wípé ní ipá àti agbára Ọlọ́run alààyè la fi lè ṣẹ́gun. Bó ti ṣe ń sọ yẹn, ó rán létí iṣẹ́ ọwọ́ rẹ̀ pé bàbá, ìwọ ló ní ipá gbogbo àti agbára gbogbo lọ́wọ́, bọ́ sójú iṣẹ́. Hallelujah. Gbogbo ipá àtagbára, gbogbo ipá àtagbára, bàbá mi lókè, lọ́wọ́ rẹ ló wà. Gbogbo ipá àtagbára. Bí Jòsáfátì ṣe sọ fún bàbá lọ́jọ́ yẹn ni ìwọ náà sọ fún lónìí. Fi àdúrà kalẹ̀ lẹ̀, gbàgbé ohun tó ń là kọjá. Moses, you're welcome. Thanks for joining. Gbàgbé ìlà kọjá rẹ, pè é sójú iṣẹ́ pé ìwọ ló ní gbogbo ipá àti agbára. Ìwọ tó ti ṣe fún àwọn bàbá nígbàanì, ó ṣe fún àwọn ọmọ Ísírẹ́lì. Ipá àti agbára rẹ ló fi mú wọn jáde kúrò ní ilẹ̀ Íjíbítì. Ipá àti agbára rẹ ló fi lànà fún wọn létí òkun. Ó mú wọn kọjá lórí ìyàngbẹ ilẹ̀. Òkun dúró bí wọ̀, wọ́n kọjá lórí ìyàngbẹ ilẹ̀.
Àwọn ọmọ rẹ kọjá. Ipá àti agbára rẹ tó ju ipá àti agbára ẹnikẹ́ni lọ, ó ló fi ṣe. Ipá àti agbára rẹ tó ju ipá àti agbára ẹnikẹ́ni lọ ló fi wá mú kí omi kó dà lé àwọn Egyptians tí wọ́n ń sáré tẹ̀lé àwọn ọmọ rẹ. Ó jẹ́ kí ogun Egyptians kó wọlẹ̀ sí inú òkun, ṣùgbọ́n ipá àti agbára rẹ ló fi mú káwọn ọmọ rẹ kọjá láàrin òkun tí kò fi pa wọ́n lára. Ipá àti agbára tó lò ní ìgbàanì, Olúwa yá wá lò nínú ayé mi. Hallelujah. Ó ti yìn ín. À ń lo ọ̀rọ̀ fún ìyìn. Ìwọ náà lo ọ̀rọ̀ láti fi yìn ín, kó wò ó bóyá yóò bọ́ sójú iṣẹ́ àbí kò ní bọ́ sí. Mo máa ń wí pé òye sì yé mi bẹ́ẹ̀ dáradára wípé nínú ìyìn, Ọlọ́run fúnra rẹ̀ ní máa ń sọ̀kalẹ̀ wá gba iṣẹ́ ṣe. Hallelujah. Torí pé oúnjẹ rẹ̀ ni. When you are praising him, principalities and powers ní máa ń shut up ni, they will bow. Bí bàtí ṣe pé akéde kí ló pe àwọn oníkàkà kí ọba pé ọba o, kábíyèsí kọ́ba pẹ́, ṣe mọ̀ wípé gbogbo ààfin ó pa lọ́lọ́ ni. Bó ṣe máa ń rí nìyẹn nígbà tó bá yin Ọlọ́run. Àdúrà ò tí ì ṣe é, gbé ìyìn wọ̀. Hallelujah. Mo give testimony kan lórí program mi, ìrírí mi, ibi tí ìyìn ti ṣiṣẹ́ fún mi, níbi tí àdúrà tí ó ti pin, ibẹ̀ ni ìyìn ti bẹ̀rẹ̀ iṣẹ́. Àwọn tí mi ò lérò kan, àwọn tí mi ò tiẹ̀ rò wípé wọ́n lè dìde, ẹni mi ò mọ̀ rí, tí ò mọ̀ rí, tí ò mọ ẹyẹ tó ṣu mí, kì í ṣe the same religion pẹ̀lú mi, òní Ọlọ́run ń lò. Hallelujah. Mo ti lọ sábà àwọn ẹni tí mo mọ̀, ṣùgbọ́n wọn lè wọn rí ṣe, wọ́n dé àárín kan, ó ta kókó. God used this man for me. Ìyìn, a máa ń fojú tẹ́bẹ́lú rẹ̀, ṣùgbọ́n oúnjẹ kan ṣoṣo tí a lè fún Ọlọ́run ni. Ṣé ẹ lè gbé oúnjẹ yín fún ọmọ yín jẹ? Kò possible. Bẹ́ẹ̀ ni, ìyìn ni oúnjẹ Ọlọ́run. Nínú ìyìn, kì í rán ẹnìkankan, kò ní rán áńgẹ́lì láti wá gbà á, torí pé oúnjẹ rẹ̀ ni. That is why the angels are there. What are they doing there? They are praising him. They are giving him his food. You to give him his food and let him make a way. Yìn kó lè la ọ̀nà fún ọ. Yìn kó lè di aṣẹ́gun. Yìn kó lè mú ọ borí ogun ayé rẹ. Yìn kó lè di ẹni ìbùkún. Josafati rán létí, ìwọ ló ní gbogbo ipá àti agbára lọ́dọ̀. Ohun báyìí ló ti ṣe nínú ayé àwọn bàbá wa títí tó fi jogún ilẹ̀ yìí fún àwọn bàbá ńlá wa. Ó yìn, ó rán létí. Ìwọ náà yìn, rán létí àwọn ohun tó ti ṣe. Jẹ́ rán létí pé mo mọ̀ wípé ìwọ ló ní gbogbo ipá àti agbára lọ́dọ̀. Bí eléwé bá tilẹ̀ ń já ewé, bí elégbò bá tilẹ̀ ń wá egbò nítorí tìrẹ, bí wọ́n bá tilẹ̀ ń sọ̀rọ̀ òdì nítorí tìrẹ, ọ̀rọ̀ kan wà tí ń gbé ọ̀rọ̀ òdì mì, tí ń ṣe ọ̀rọ̀ àtètèkọ́ṣe. Yìn, ó nìkan ní ọ̀rọ̀ rẹ̀ kì í tàsé. Ó nìkan lẹ́nìkan ṣoṣo tí wọn kì í lè yí ọ̀rọ̀ rẹ̀ padà, àfi tó bá wù ú lórí ìtẹ́ láti yí i padà. Hallelujah. Yìn kó lè gbé àwọn ọ̀rọ̀ òdì tí wọ́n sọ sí ayé rẹ̀, kó lè gbé e mì, kó lè súre fún ayé rẹ̀, kí ayé rẹ̀ kó lè di ọ̀tun. Nígbà tí Jòsáfátì yìn níbí, ó wá sọ fún pé, torí ọjọ́ táìmù ti lọ, ó wá sọ fún pé kò sí wàhálà, ọmọ, fọkàn balẹ̀. Ogun yìí, torí pé o ti ṣe èyí fún mi, torí pé o ti yìn mí, torí pé o mọ títóbi agbára mi. Nínú ìyìn la fi ń sọ fún pé mo mọ bó o ti ṣe tóbi tó, alágbára ni ọ́, ipá rẹ̀ ka, agbára rẹ̀ ka, ó lè ṣe ohun gbogbo nínú ohun gbogbo. Nínú ìyìn ni. Bí a ti ṣe ń kí ènìyàn tí orí ènìyàn ń wú, bẹ́ẹ̀ náà ló ṣe yẹ ká ṣe máa kì í. Bàbá tí ń kí èèyàn tí orí èèyàn wú, mélòó mélòó ni Ọlọ́run fúnra rẹ̀ ní mọ́ ń sọ̀kalẹ̀ wá gbà á. Ní àsìkò gbà yẹn ni àdúrà máa ń gbà jù fún ẹni tó bá mọ kọ́kọ́rọ́ yẹn. Stop weeping, stop mourning, stop crying. Má jẹ́ kí depression kó tó dá àìsàn míì sí ọ lára. Instead tí wàá fi máa wà depressed, tí wàá fi máa ro àwọn nǹkan tó ti ṣẹlẹ̀ àtàwọn nǹkan tó yẹ kó ṣẹlẹ̀ tí ò tí ì ṣẹlẹ̀, put praises, yìn, wọ bàtà ijó. Bó o bá lè jó, mú sáàmù kọ́ mọ́ wò ó. Àwọn ibi tí tó ní sáàmù yẹn tó ti yin Ọlọ́run, mọ̀ ká, mọ̀ ká, mọ̀ ká, mọ̀ ká. Through that, before you know, you will be relieved of all those inner pain that you cannot share with anybody. Josafati yìí yìn, ó sì rọ́wọ́ yíyìn rẹ̀. Olúwa ní à bó o ṣe èyí.
Josafati, ó dà, ogun yìí, ìwọ kọ́ lọ́ọ́ jà, èmi ní ń jà ogun. Do you know what it means when it is God fighting that battle for you? Hallelujah. When it is Him fighting that battle for you, you have not to stress yourself. Kò ní mú stress wá rárá rárá. O ò tiẹ̀ ní mọ̀ pé òun jagun. O ò tiẹ̀ ní mọ̀ pé àwọn ọ̀tá kan dìde ogun sí ọ. O ò tiẹ̀ ní mọ̀ pé bóyá ègún kan wà tó ń jà nínú ilé rẹ, because it is God fighting that battle for you. Hallelujah. A máa ń sọ pé ṣó yẹ kó jẹ́ pé Dáfídì lọ́lọ́run ó ṣàánú pẹ̀lú gbogbo tó ṣe? Hallelujah. Kí nìdí tọ́lọ́run fi ṣàánú rẹ̀, tó fi bá a dá májẹ̀mú àánú? Torí pé ó mọ kọ́kọ́rọ́ tó ṣí ni ìyìn ni. David can praise God anyhow. He doesn't see himself. Lẹ́yìn ìgbà tó tún jọba tán, kò ríra ẹ̀ gẹ́gẹ́ bí ọba, kò jẹ́ kí ipò ọba yẹn ó bò ń lójú láti má lè yin Ọlọ́run. Hallelujah. Nínú ìyìn yẹn lèèyàn fi ń sọ pé, Olúwa, mo mọ bó o ti ṣe tó. Olúwa, mo mọ̀ ọ́ nípa àti agbára rẹ, pé ipá rẹ ka, agbára rẹ ka, ohun tó ti ṣe rèé, ohun tó lè ṣe rèé. Dàbí ìgbà tó ṣe wípé hallelujah, àwọn tó máa ń lọ sójú ogun níjọ̀hún ṣẹ̀ǹpé wọ́n ló ní fèrè tí máa ń bọ́ sí kọ́nà tó máa ti wà lójú ogun, tó máa fọ́n fèrè pọ́npọ́npọ́n, orí balógun náà á wú, ògùn náà á tún ògùn sí i, á tún máa jagun yẹn lọ. Bẹ́ẹ̀ ni ìyìn ṣe jẹ́ fún Ọlọ́run. Is a weapon for God to fight more for you. Strength ní ìyìn fún Ọlọ́run láti ti jà fún ọ sí, láti mú ẹ tì kúrò ní ọ̀nà rẹ, láti jẹ́ kí ìyanu farahàn nínú ayé rẹ. Ìyìn. Ọlọ́run ní má worry, Josafati, ó yẹ wá mọ́ lọ sójú ogun, ṣùgbọ́n ẹ̀yin kọ́ lẹ̀ ẹ́ jà. Akọrin, àpótí ẹ̀rí, ẹ kó wọn síwájú, ẹ mọ́ ọkọrin yìí. Ẹ̀yin ti rírú ẹ̀rí ẹni lọ sójú ogun tí ń kọrin. Ṣé orin sí àwọn akọrin ní ó jà, àwọn tí ò mọ bó ti ṣe ń kọ bó ṣe ń jà? Hallelujah. This battle is not yours, my sister. This battle is not yours, my father. Mommy, this battle is not yours. My brother, this battle is not your battle. It is God's battle. Just praise him and let him fight the battle for you. Lórúkọ Jésù, ìyìn wa ò ní yóò ṣílẹ̀kùn àánú, yóò ṣe ogun fún wa, yóò la ọ̀nà fún wa, yóò gbé wa ga ní ara àti lẹ́mìí lórúkọ Jésù. After this program, ọjọ́ ti lọ, 30 minutes náà ni wọ́n ọ̀nà àti yìn nínú ìlàkọjá rẹ̀ yẹn. Yìn, jẹ́ kí ìyìn ó bọ́ sójú iṣẹ́. Lo ọ̀rọ̀ láti fi yìn. Bàbá lè fi kọrin déédéé. Bó bá ṣe pé ọ̀rọ̀ náà ló fẹ́ máa sọ, bó ṣe pé ọ̀sẹ̀ ẹ̀mọ́ tó fi sọ mọ́, bó ṣe pé orin ìyìn náà ló fẹ́ máa play rẹ̀, kó máa tẹ̀lé. Let your mind be cleared. Let your mind be connected with that praises and see what God will do. I pray the God of wonders will visit you in a wonderful way today in Jesus' name. Ohun tó bá wa sọ̀rọ̀ lọ́sẹ̀ ni pé agbára tó wà nínú ọ̀rọ̀. Oríṣiríṣi nǹkan là ń fi ọ̀rọ̀ ṣe. Iyè ní ọ̀rọ̀, ọ̀rọ̀ kì í kú. Jẹ́ ká ṣọ́ra, torí pé ọ̀rọ̀ tá a bá sọ lónìí, nígbà tá a bá lọ tán, ọ̀rọ̀ náà á sì máa wá sí ìmúṣẹ o. Ọ̀rọ̀ kì í kú. Ọ̀rọ̀ wà títí ìgbà tí ayé ó parẹ́ ni. Lórúkọ Jésù, mo wí lẹ́ẹ̀kan sí, ibi ẹ ti sọra yín sínú ìdè nípa ọ̀rọ̀, ọ̀rọ̀ àtìkọ́ṣe kó tú yín sílẹ̀ lórúkọ Jésù. Ah, hallelujah. A tún máa pàdé ní ọ̀la lágbára Ọlọ́run, 10:20. Ẹ má bínú, network ló dá mi dúró, mi reconnect dáadáa. So the Lord help us in Jesus' name. Yóò dára fún èmi àti yín, àánú fọ̀nà ayé èmi àti yín lórúkọ Jésù. Alágbára ńlá ní Síónì, a gbé ọ ga torí pé wọ́n ni Ọlọ́run. Torí pé nínú ìrìn àjò òní, ó jẹ́ kó yé wa yí pé nínú ìyìn ló ti máa ń sọ̀kalẹ̀. A lè lo ọ̀rọ̀ láti fi yìn ọ́. Ara agbára ọ̀rọ̀ òun ni ìyìn wà. Ká fi ọ̀rọ̀, ká fi yìn ọ́. Olúwa, ògo ni fún orúkọ rẹ̀, fún ìṣíníyè yìí, ẹ̀mí láti lè yìn ọ́ nínú ìlàkọjá wa. Bójú ogun tilẹ̀ gbóná, bójú ogun tilẹ̀ le, lórúkọ Jésù, ẹ̀mí mọ́ fi fún wa. Alágbára ńlá fi fún wa. Ọba àwọn ọba fi fún wa. A dúpẹ́ torí pé ẹ ti gbọ́. Ọjọ́ tòní dọwọ́, ó yá yà sí mímọ́. Ọ̀sẹ̀ yìí, Olúwa yà sí mímọ́ lórúkọ Jésù. Jẹ́ kí ìyìn ó ṣílẹ̀kùn ayọ̀, ilẹ̀kùn ìbùkún, ilẹ̀kùn ìgbéga fún ayé ẹnìkọ̀ọ̀kan lórúkọ Jésù. Nípa ìyìn, ṣe ogun fún ayé ẹnìkọ̀ọ̀kan. Nípa ìyìn, dá ìkólọ padà. Olúwa, ògo ní forúkọ rẹ̀. Jésù Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Thanks for joining the program. God bless you. We'll meet tomorrow morning by God's grace, 10:20. Anytime, 10:20. Tí network bá dá, 10:20. Tí ó bá dẹ̀ dá, anytime before 12, màá ti wọlé.
Dára fún èmi àti yín lórúkọ Jésù.